Àpáta ayérayé, àpáta tó ga jọ̀run lọ, mojúbà rẹ o, àpáta ayérayé, àpáta ayérayé, àpáta tó ga jọ̀run lọ, mojúbà rẹ bàbá, àpáta ayérayé, àpáta ayérayé, àpáta tó ga jọ̀run lọ, mojúbà rẹ bàbá, àpáta ayérayé, àpáta ayérayé, àpáta tó ga jọ̀run lọ, mojúbà rẹ o, àpáta ayérayé, àpáta ayérayé, àpáta tó ga jọ̀run lọ, mojúbà rẹ bàbá o, àpáta ayérayé, àpáta ayérayé, àpáta tó ga jọ̀run lọ, mojúbà rẹ o, àpáta ayérayé, àpáta ayérayé, àpáta tó ga jọ̀run lọ, mojúbà rẹ bàbá, àpáta ayérayé, àpáta ayérayé, àpáta tó ga jọ̀run lọ, mojúbà rẹ o, àpáta ayérayé. Ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, Ọlọ́run ìpè àti ìyàn, àjúbà yín láàárọ̀ yìí, ẹ gba ọpẹ́ wa. A kí yín, a gbé yín ga ní orúkọ Jésù, ẹ gba ìyìn wa. Ẹ̀yin lọ́pẹ́ yẹ, ẹ̀yin nìyín yẹ, ẹ̀yin lògo yẹ, ẹ̀yin náà là á mọ kí tá a mọ yìn tá a mọ gbéga lórúkọ Jésù. Ẹ gba ọpẹ́ kẹ́ gba ìyìn wa títí ayé là á mọ yìn yín. Ọlọ́run tó fẹ́ wa, Ọlọ́run tó dára, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó pé wa, ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa, àmín. A kí wa nílé lóko lẹ́yìn odi wípé a kú òwúrọ̀ yìí bí òní ti jí ọjọ́ ìkọkànlá oṣù kọkànlá 2022 lórúkọ Jésù. Ọ̀nà rere yín yóò là, ọ̀nà àánú yóò là fún yín, ọ̀nà ìrànlọ́wọ́ yóò là fún yín, ọ̀nà olóore yóò là fún yín ní orúkọ Jésù Kristi. Torí pé akọ̀wé rẹ̀ wípé àwọn òkè ńlá wọn fò bí àgbò, àwọn òkè kéékèèké fò bí ọ̀dọ́ àgùntàn. Wárìrì ìwọ ilẹ̀ níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù lórúkọ Jésù. Gbogbo ohun tó fi ra rẹ̀ pé òkè níwájú yín, gbogbo ogun tó fi ra rẹ̀ pé òkè kékeré ní tàbí ní ńlá, gbogbo ogun tó fi ra rẹ̀ pé odò kékeré ní tàbí òkun, lórúkọ Jésù kó parẹ́ ní orúkọ Jésù, kó pòórá. Gbogbo ogun ẹtì àti àkùtì àní mo fi bú nínú ayé yín ní àyíká ní agbègbè ibi tí olúkúlùkù wà lórúkọ Jésù, kí ní ó jó wọn run bẹ́ẹ̀ kọ́nà ọ̀la gbóni fún Ọlọ́run lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní láàrin nínú ìwé Pétérù kejì, Pétérù kìíní orí kejì, Pétérù kìíní orí kejì, Pétérù kìíní orí kejì ẹsẹ̀ kẹsàn-án, Pétérù kìíní orí ìkejì ẹsẹ̀ ìkẹsàn-án. Ẹ gbọ́ bó ti wí. Ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Dàdí, ẹ jẹ́ kí n tàn ká lẹ́ẹ̀kan sí wa. Ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún ọ̀rọ̀ rẹ̀. Dádì àti mọ́mí, arákùnrin àti arábìnrin, kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa fún òní, ó ní èrèdí ìpè wa. Èrèdí ìpè tí Ọlọ́run fi pè wá. Kí nìdí rẹ̀ tí Ọlọ́run fi pè wá? Irú àwọn ìpè wo ló wà? Kí ni ìfojúsùn Ọlọ́run, ìrètí Ọlọ́run tó fi ń pè wá? Èyí gangan ni Ọlọ́run fẹ́ kí a mọ̀ pẹ̀lú ẹsẹ̀ kan yìí. Nítorí náà, à ń wo kókó ọ̀rọ̀ yìí ní abẹ́ ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí àkọ́kọ́, ó ní ìpele ìpè tó wà. Ìsọ̀rí èkejì, ó ní ìpè tí Ọlọ́run fi pè ẹni tó ti gba Kristi, ìpè tí Ọlọ́run ti fi pè Kristẹni. Ìsọ̀rí ẹ̀kẹta ni ìrètí Ọlọ́run lórí ìpè tó fi pè wá, ó ti dára fún wa. Ní abala ìsọ̀rí àkọ́kọ́, èyí ni ìpele ìpè tó wà. Dádì, ǹjẹ́ ẹ mọ̀ pé ìpè Ìpè, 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 ìpè tá à ń sọ yẹn, ó wà nípele ìpele o, ó wà ní ìpele ìpele. N tí a fi ẹ gbọ́, ìpè àkọ́kọ́ tí gbogbo èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́, tó ṣe pàtàkì, tó ṣe pé téèyàn ò bá jẹ́ kò lè jẹ́ mi, ó ní ìpè sí ìrònúpìwàdà àti sí ìgbàlà. Ìpè láti gba Jésù, ìpè láti ronúpìwàdà, láti gba Jésù àti láti gbẹ́kẹ̀lé. A pè ní ìpè sí ìrònúpìwàdà tàbí ìpè sí ìgbàlà. Ẹni tí ò bá gbọ́ pé yìí kò lè gbọ́ mi. Ìpè yìí sì ṣe pàtàkì fún gbogbo èèyàn. Bóyá èèyàn jẹ́ èèbó àbáláwọ̀ dúdú, èèyàn mọ̀wé kó mọ̀wé, gbogbo ẹni tá a bá ti bí láti inú obìnrin, ìpè sí ìgbàlà ṣe pàtàkì láti wípé kó jẹ́. Ó sì lè jẹ́ nípa kó ronúpìwàdà, kó fàyè ẹ̀ fún Jésù, kó sì gbẹ́kẹ̀lé. Ìpè kejì ní ìpè láti jẹ́ mímọ́. Ìpè láti ẹni tí ó bá ti gba, tó ti gba ìgbàgbọ́, tó ti gba ìgbàgbọ́, ẹ̀mí mímọ́ ti wọnú ẹ̀, Ọlọ́run retí rẹ̀ kí ó fún ẹ̀mí mímọ́ láàyè láti gbégbé ayé mímọ́. Ọlọ́run pé ló fi sọ fún Ábúráhámù wípé rìn wájú mi kó o pé, náà la pè ní pípé, náà la pè ní mímọ́. Ìpè kẹta ni ìpè láti gba agbára. Ìpè láti gba agbára, láti gba ìfi agbára wọ̀ láti ọ̀run wá. Jésù sọ fáwọn ọmọ ẹ̀yìn wípé ẹ lọ jókòó ní Jerusalem títí tá a fi fi agbára wọ̀ yín. Ó lẹ́yìn ó gba agbára nígbà tí ẹ̀mọ́ bá bà lé yín, ẹ lè máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem. Ìpè ní ẹni tó bá ti gbàgbọ́, tó bá ti fàyè ẹ̀ fún Jésù la máa ń pè bẹ́ẹ̀. Ìpè kẹrin, ó ní ìpè sí iṣẹ́ ìsìn. Ẹni tó bá ti gbàgbọ́, tó bá yẹ fún Jésù, ó ní iṣẹ́ ìsìn tí ó gbọ́dọ̀ ṣe. Iṣẹ́ ìsìn, iṣẹ́ tí ó máa fi sin Olúwa. Ìkarùn-ún ní ìpè sí iṣẹ́ ìránṣẹ́. Ẹ gbọ́, èyí ni iṣẹ́ tọ́lọ́run fi fún yín, ó tún yàtọ̀ sí iṣẹ́ ìsìn. Ìpè fún iṣẹ́ ìránṣẹ́ yìí ni àwọn èèyàn, ẹ rí ẹlòmíì olè ní, yóò lọ lọ́run pé fún iṣẹ́ ìránṣẹ́. Ẹ rí ẹlòmíì yahoo, Ọlọ́run pé fún iṣẹ́ ìránṣẹ́. Ẹ rí ẹlòmíì bí aṣẹ́wó, yóò lọ lọ́run pé fún iṣẹ́ ìránṣẹ́. Kó o tó lè péjọ ìpè fún iṣẹ́ ìránṣẹ́, ó kọ́kọ́ jẹ́ ìpè fún ìgbàlà, ìpè fún mímọ́, ìpè fún pípé, ìpè fún ìfagbára wọ̀, ìpè fún iṣẹ́ ìsìn. Ẹ o ò kàn lè fò síbẹ̀, nítorí náà ó ti dára fún wa. Tá a bá wá jẹ́ ìpè láti ìpè yìí, kí ni tí Ọlọ́run wa máa fi pè èèyàn? Èyí náà gbọ́, ìpè tọ́lọ́run fi pè wá ni mo fi ń bá wa sọ̀rọ̀ o. Ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ́ sọ nípa ìpele ìpè tó wà, call tó wà. Mo bọ́ sí abala ìsọ̀rí kejì. Èyí ni ìpè tí Ọlọ́run fi pe Kìrìsìtẹ́nì, ẹni tó bá ti gbàgbọ́, tó ti fayé ẹ̀ fún Kristi, ó ti ní ìpè tí Ọlọ́run fi máa ń pè é. Ẹ gbọ́, ìpè àkọ́kọ́ ni pé Ọlọ́run máa ń pè ní ìran tí a yàn. Ìyẹn ni pé ẹni tó ti yàn kúrò nínú ayé, tó ti yàn sínú ara ẹ̀. Ìran tí a yàn, ìran tí a yàn, ìyẹn ni pé ẹni tí a yàn, choosing generator, generation, choosing generation. Bẹ́ẹ̀ ni, ìran tí a yàn, ìran tí a yàn lọ́tọ̀. Ìkejì, ó ní olú àlùfáà. Gbogbo ẹ̀, ọba àsọmọdé kì bá ṣàgbà, ó ti di olú àlùfáà. Ìyẹn ni royal priesthood. Priesthood ó pé ó ní tó bá ti gbàgbọ́, a ti sọ di orí àlùfáà, orí olórí àlùfáà, olú àti orí àlùfáà ló jẹ́. Ọlọ́run á máa pè ní olú àlùfáà lè mọ̀mọ́, ṣùgbọ́n tọ́lọ́run máa pè ní òmíràn ní orílẹ̀-èdè mímọ́. Ó ti di ènìyàn mímọ́. Ó ti di, ó ti, téèyàn bá ti gbàgbọ́, téèyàn tó gbàgbọ́ sinner ni. Téèyàn bá ti gbàgbọ́, ó ti di saint, ní pé ó ti di ẹni mímọ́. Ọlọ́run máa ń pèèyàn ní ẹni mímọ́. Òmíràn ní ẹni ọ̀tọ̀. Ẹ wo nǹkan mẹ́rin yẹn: ìran tí a yàn, choosing generator, generation, sorry, choosing generation, praise the Lord. Ìkejì ni olú àlùfáà, royal priest. Ìkẹta ni orílẹ̀-èdè mímọ́. Orílẹ̀-èdè mímọ́ yẹn ni pé holy nation. Ìkẹrin ni ẹni ọ̀tọ̀, peculiar people, peculiar people. Ẹ wo ihun tó pè wá, ẹni tó bá ti gbàgbọ́, ntọ́lọ̀ máa pè bí orúkọ tó ń pè nìyẹn. Ìran tí a yàn, choosing generation, olú àlùfáà, royal priest, orílẹ̀-èdè mímọ́, holy nation, ènìyàn ọ̀tọ̀, peculiar people. Ní tí Ọlọ́run máa ń pè náà. Kí wàá ní ìrètí Ọlọ́run tó fi máa ń pè yàn bẹ́ẹ̀? Ní abọ́ sí ìsọ̀rí kẹta. Èyí ni ìrètí Ọlọ́run lórí ìpè tó fi pè wá, pé ó pè wá gẹ́gẹ́ bí ẹni ìgbàlà àti ìgbàgbọ́ àyà sí mímọ́. Ó wá ń pè wá ní ìran tí a yàn, ó pè wá ní olú àlùfáà, ó pè wá ní orílẹ̀-èdè mímọ́, ó pè wá ní ẹni ọ̀tọ̀. Ìrètí Ọlọ́run ni wípé ẹni tí a yàn, ó fẹ́ ká yàrá wa sọ́tọ̀.
Ó ń gbé olú àlùfáà, ó jẹ́ pé àwa ló fẹ́ ká máa sìn, ká máa yìn, ká máa ṣiṣẹ́ ìsìn fún un. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè mímọ́, ó gbé ó yin èèyàn mímọ́ ni gbogbo wa ló fẹ́ ká máa gbégbé ayé mímọ́, ìwà mímọ́, ìṣe mímọ́, ọ̀rọ̀ mímọ́, ìrìn mímọ́, ìmúra mímọ́. Ẹni ọ̀tọ̀, ó jẹ́ fẹ́ ká máa gbé ìgbé ayé ọ̀tọ̀. Ẹ̀yin ẹ gbọ́, ó ní, ẹ gbọ́, ó ní kí ẹ̀yin kí o lè máa fi ọlá ẹni tí ó pè yín jáde nínú òkùnkùn sí ní ìmọ́lẹ̀ ìyanu ẹ̀ hàn. Ìrètí Ọlọ́run kì í kàn ṣe pé a kàn pè wá ní Kírísítẹ́nì olú àlùfáà pé ká máa ṣe tó wà rárá. Ọlọ́run pè wá ká lè fi ògo rẹ̀ hàn, ọlá rẹ̀. Ọlá Ọlọ́run ni mímọ́, pípé, ìgbé ayé mímọ́ bọ́lọ́run ti rí, sùúrù rẹ̀, ìwà mímọ́ rẹ̀, ìpamọ́ra rẹ̀. Ó pè wá láti fi ọlá rẹ̀ hàn. Ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ ìwọ Ọlọ́run, ó pè wá láti fi hàn. Ìrètí Ọlọ́run tó fi gbà wá, tó fi pè wá nìyẹn, tó fi pè wá ní choosing generation, tó fi pè wá ní royal priest, tó fi pè wá ní holy nation, tó fi pè wá ní peculiar people. Kì í kàn ṣe wípé bóyá ká kàn máa ṣe akọ tàbí kan gbòógè kan lásán, ṣùgbọ́n ó pè wá ní ìpè yìí láti fi ọlá rẹ̀ hàn lórí ilé ayé, láti fi ògo rẹ̀ hàn lórí ilé ayé, láti fi ìwà mímọ́ rẹ̀, ìṣe mímọ́ rẹ̀, láti fi hàn ní orí ilé ayé. Lórúkọ Jésù, mo gbàdúrà, oore ọ̀fẹ́ tẹ́ ẹ̀ fi ní já Ọlọ́run kulẹ̀ kó wọnú ayé yín lọ. Oore ọ̀fẹ́ àti agbára téèyàn fi já Ọlọ́run kulẹ̀, oore ọ̀fẹ́ àti agbára téèyàn fi jẹ̀bi kó wọnú ayé yín. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí, lórúkọ Jésù, ẹ ò ní jẹ̀bi. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ téèyàn fi gba ìgbàgbọ́ gidi, téèyàn sì fi dúró lórí ìpè tí a fi pè, téèyàn sì fi mú ìrètí náà ṣẹ, lórúkọ Jésù kó wọnú ayé yín. A ti pè yín ní ìran tí a yàn, oore ọ̀fẹ́ láti jẹ́ bẹ́ẹ̀ kó wọnú ayé yín. Oore ọ̀fẹ́ láti máa fi ògo ẹni tó pè yín hàn kó wọnú ayé yín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ láti máa gbégbé ayé mímọ́, oore ọ̀fẹ́ láti máa gbégbé ayé ọ̀tọ̀, oore ọ̀fẹ́ tẹ́ ẹ̀ fi ní máa kọ́ ìṣe ayé, ìṣe àwọn èèyàn, lórúkọ Jésù kó wọnú ayé yín. A ní oore ọ̀fẹ́ láti máa tan ìmọ́lẹ̀ ìwà mímọ́ Ọlọ́run, ìṣe Ọlọ́run, òtítọ́ Ọlọ́run lórí ilé ayé. Oore ọ̀fẹ́ láti kàńtà èṣù nínú ìwà, nínú èrò, nínú ìṣe kó wọnú ayé yín lọ. Ayé yín kò tún wà bákan náà mọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bẹ́ẹ̀ tí ń jáde lọ lónìí, ẹ wọnú ire lọ ni, ẹ wọnú rẹ̀ lọ, ẹ wọnú èrè lọ, kẹ́ ẹ sì lọ mọ́ kórè lórúkọ Jésù.